Ó dàbíi pé season reconciliation láàrin àwọn Nollywood actors wa la wà báyìí. Ó dẹ̀ ní reason tí mo fi sọ bẹ́ẹ̀ o. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo ka news kan nínú Punch láìpẹ́ yìí tí wọ́n ń sọ̀rọ̀ nípa Abibat Jinad àti Wùnmí Toríọlá. Fún àwọn tí wọ́n bá ń follow trend, wọ́n á mọ̀ wípé àwọn actress méjèèjì yìí, ó ti pẹ́ gan-an táwọn méjèèjì ti jọ ń ignore ara wọn. I think they used to be friends, but nígbà tó yá, nǹkan dàrú láàrin àwọn méjèèjì. News tí mo wá kà nínú Punch láìpẹ́ yìí ni wípé Abibat Jinad ló announce lórí Instagram handle ẹ̀, tó ń sọ fáwọn èèyàn wípé gbogbo rift tó wà láàrin òun àti Wùnmí Toríọlá láti bí 5 years ago, everything is over now, àti wípé àwọn méjèèjì ti yanjú gbogbo aáwọ̀ tó wà láàrin wọn. Ó ní òun wà surprised nígbà tóun rí Wùnmí Toríọlá lórí Instagram tó kàn déédéé follow òun. Ó lóun náà ò dẹ̀ lè resist ẹ̀, òun need láti follow ẹ̀ padà. Then Wùnmí Toríọlá lórí Instagram tiẹ̀ náà, òun náà lọ kí Abibat Jinad síbẹ̀ wípé kó má bínú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì láti bíi 5 years táwọn méjèèjì ti jọ ní rift láàrin ara wọn tí wọn kì í sọ̀rọ̀. Ó lóun ò kàn lè explain wípé nǹkan báyìí ló cause ẹ̀ táwọn ò fi ń sọ̀rọ̀ mọ́. Ní tóun kàn rí ni wípé àwọn ò kàn jọ ń sọ̀rọ̀, wọn kì í ta síra wọn mọ́. Wùnmí Toríọlá wá sọ wípé even látìgbà tí Abibat Jinad tó ti bímọ ló ti jẹ́ wípé secretly tóun máa ń lọ ń wo àwọn videos àti fọ́tò ọmọ tó ń post láti máa check status ọmọ yẹn. Ìyẹn fi hàn wípé love tó deep wà láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n torí wípé wọ́n ń bára wọn jà, wọn ò wá ta síra wọn. But then for Wunmi Toriola to have publicly written it wípé òun máa ń lọ ń check àwọn fọ́tò àti fídíò tí Abibat Jinad máa ń post, especially nípa ọmọ ẹ̀, kóun kàn máa wo ọmọ yẹn, kóun máa admire ẹ̀, that shows maturity on the part of Wunmi Toriola. Ó lóun ò wá lè fi mọ níbi pé kóun máa lọ yọ fọ́tò àti fídíò ọmọ yẹn wò mọ́, lòun ṣe wò pé kóun kúkú follow ẹ̀. Maturity wo lójú yẹn lọ? Ó lóun dẹ̀ follow ẹ̀. Bó dẹ̀ ṣe follow ẹ̀, immediately ni Abibat Jinad náà ló follow Wunmi Toriola padà. Ìyẹn tiẹ̀ wá sọ wípé òun ti ń pray sọ́lọ́hun wípé anything tó ní ṣe pẹ̀lú wípé òun ń báyàn jà, òun ń báyàn yan òdì, bóun ṣe fẹ́ pé 40 yìí, kọ́lọ́hun yọ kúrò nù ayé òun. Gbogbo àwọn tóun bá yan òdì, kọ́lọ́hun jẹ́ káwọn jọ parí ìjà, which means pé àdúrà òun ló gbà. Ó mì pé àwọn méjèèjì wọ́n like ara wọn. Ìjà tí wọ́n dẹ̀ jọ ń bára wọn jà kò dọ́kùn àwọn méjèèjì. Bó ṣe yẹ kí ìjà ìfẹ́ kó máa rí nìyẹn. Ẹ wo Yínká Quadri àti Ògógó náà. Èmi tiẹ̀ wà amazed, mo wà surprised wípé àwọn méjèèjì ń jà, because we grew up to know Yínká Quadri àti Ògógó as best of friends, just like we grew up to know Ọláìyá Igwe àti Diméjì Waheed Jàdùadé. So tí èèyàn kan bá sọ fún mi, if not for the fact wípé mo wo fídíò tí Àjọbíewé tó ṣe níbi housewarming Yomi Fabiyi, tó ti ń reconcile àwọn méjèèjì, tó ń bẹ̀ wọ́n pé òun fọlọ́run bẹ̀ wọ́n kán parí ìjà tó wà láàrin wọn, if somebody had told me, èmi á sọ pé mi ò mọ̀ pọ́n jà. That is maturity. Ọdún bọ́ọ̀rẹ́ bá ṣe tó ni ìjà ṣe máa ń tó. Yínká Quadri àti Ògògó, they have been friends for over 40 years tí mi ò bá ṣì. So kò sí kẹ́nìkan má ṣe ra wọn, kò lè ṣe kíjà má wà. Tíjà bá dé, à á parí ẹ̀ ni. Níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn, Ògògó àti Yínká Quadri wọ́n parí ìjà wọn. Abibat Jinad àti Wùnmí Toríọlá, àwọn méjèèjì náà wọ́n ti parí ìjà wọn. Then my question is, ọjọ́ wo ni ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ló máa parí? Torí ó fẹ́ dàbí ẹni pé àwọn yẹn tiẹ̀ ti gbé ìjà wọn, wọ́n ti gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí, wọ́n ti gbéjà wọn dé level tó jẹ́ wípé ó máa need intervention Ọlọ́run láti yanjú ẹ̀, ṣùgbọ́n kò sí nǹkan tí ò lè yanjú. I want to call on the leadership of TAMPAN and ANTP. Mi ò mọ association tí Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin tí wọ́n belong sí nínú méjèèjì, torí mo rántí wípé nígbà kan Mr Latin àti Yinka Quadri wọ́n ṣe fídíò kan tí wọ́n warn Tóyìn Abraham àti Lizzy Anjorin nígbà tí wọ́n ń jà ńgbà yẹn years ago, wípé táwọn méjèèjì ò bá stop ẹ̀, tí wọn ò bá stop bọ́n ṣe ń búra wọn yẹn, association máa act. So ó mì wípé Association yẹn lágbára láti dá sí ìjà àwọn members wọn, láti pàṣẹ fún wọn gan pàápàá wípé ìjà tẹjà yẹn ó tó gẹ́, ẹ gbọ́dọ̀ jà mọ́. So bóyá Ìyábọ̀ Òjó wà ń ṣe member TAMPAN mọ́, bóyá Lizzy Anjorin náà kò ń ṣe member TAMPAN mọ́, bóyá àwọn méjèèjì ò dẹ̀ tún sí ní ANTP, because mò ń wò pé ó yẹ kí àwọn leadership ẹgbẹ́ wọn kí wọ́n ti call àwọn méjèèjì to order. Èmi ò believe pé ìjà wọn ò lè parí. So ohun tó mú Taiwo Hassan Ogogo àtàgbà Akin Yínká Quadri tán parí ìjà wọn, tí Abibat Jinad àti Wùnmí Toríọlá táwọn náà ti ń jà láti 5 years, tí wọ́n kàn ignore ara wọn, even gan wọn ò lè explain pé nǹkan báyìí ló fàjà wa, tí wọ́n dẹ̀ yanjú ẹ̀ t' anybody ò bá wọn dá sí. Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, àwọn náà lè yanjú ìjà tiwọn. Just like I said earlier, kò lè ṣe kíjà má wà nínú industry tó tóbi tó bẹ́ẹ̀ yẹn. Àbẹ́ mọ̀ bí Nollywood industry bó ṣe tó ni. Ìjà máa wà, beef máa wà, misunderstanding máa wà, oríṣiríṣi nǹkan ló dẹ̀ lè cause ẹ̀. O jù mí lọ, mi ò jù ẹ́ lọ. Kò yẹ kó o máa la orúkọ mọ́ mi lórí, ó yẹ kó o máa pè mí láǹtì, mi ò lè pè ẹ́ láǹtì. Then owó náà máa ń fàjà. Téèyàn kan bá ti lówó, bóyá Ọlọ́run ti gbéga, tọ́lọ́run ti elevate ẹ̀, ó ṣeé ṣe kó máa ríra ẹ̀ bí ẹni wípé òun ti dáa ju àwọn colleague òun kan lọ. Ìyẹn ò dẹ̀ ní go down well with ẹni tí wọ́n rò pé àwọn dáa jù lọ yẹn. Ìyẹn á máa wò pé olówó ti ẹni ò ṣáà bọ́ mi. I want to commend the maturity exhibited by Wunmi Toriola and Abibat Jinad to have ended their 5 years rift láì ṣe wípé anybody bá wọn dá sí. Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó should also take a clue from this.